Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń láǹfààní àti máa wò wá ketekete lórí móhùnmáwòrán Lámúrúdù TV and News, eléyìí tá a kalẹ̀ sí Ọjọ́ Olóròró Junction nílẹ̀ Ìbàdàn. Ìbẹ́ ẹ kú ilé báyìí làkàrà lé, ẹ̀rì wá báyìí làkérò ọ̀nà tá a bá yẹ láàrin ijọ́ méjì ijọ́ mẹ́ta. Ẹ kú àtijọ́ báyìí làkìrà wa. Á ẹ̀yin tèmi, ó tójọ́ mẹ́ta, ọjọ́ òdùn bí. Ẹ bá ti rí mi báyìí, ẹ ti mọ̀ wípé lórí ètò yín ètò wa náà ni ètò bó ṣe ń ṣẹlẹ̀. Ètò bó ṣe ń ṣẹlẹ̀ òun lètò tó ní abala méjì. Abala àkọ́kọ́ òun ni abala ibi tá a ti máa ń mọ bó ṣe ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ lágbègbè wa, kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, kí gangan ló ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí. Lọ́sẹ̀ tòní, pẹ́pẹ́ yóò pọnmọ, nǹkan ó gbìn nǹkan anu alárè ó jàgbá. Ẹ ti mọ̀ wípé mi ò kì í rèrà tí ò lọ́mọ nú. Ẹ ti mọ̀ wípé gbogbo ohun tá a bá ń ṣe ń bì í, nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ ni, torí pé àwọn nǹkan tí ẹ mọ̀ láǹfààní láti máa pàdé àbí láti máa gbọ́ àbí láti máa mọ̀, òun làwọn nǹkan tí ẹ kulẹ̀ ti mọ̀ ṣùgbọ́n tí ẹ mọ̀ n tó pọ̀ tó pọ̀ nípa rẹ̀. Ibi ilẹ̀ ti láǹfààní láti jẹ́ wípé àlejò tá a bá gbé wá láti jẹ́ pé kán bá wa fọ́ sí wẹ́wẹ́ kó lè bá yé wa dáadáa. Ẹ wọ́n ní okùn òní kùn gbùngbùngbùn kó mọ̀ ní bí ó ti fà wá. Orúkọ tèmi ò yí padà, MC Godwin ni ọmọ Àjàgbé lèmi ń jẹ́. Àwọn tó mọ̀ mí dáadáa wọ́n fi bàbá Ṣẹ̀kẹ̀rẹ̀ dúgbẹ̀ fún. Ààrẹ àpèdègbayì olóyè láti ilé Olúbàdàn nílẹ̀ Ìbàdàn ń bí. Ọ̀mí lọmọ bá díẹ̀ kú àtàlálọ̀, ọmọ ọ̀bọ̀rà alẹ̀ báyìí sobìn lóore, ọmọ òmùdà gángan fi gánà ẹ̀ lórí ọmọ abẹ́ni lórí tán fìyókù jí ni. Ebémi lọmọ òró sọmọdì, bàbá lọ́wọ́ ọmọ ojú ọmọ àbàtàrí pẹ̀lẹ́rù làálàá. Ọmọ Ìbàdàn ni mí, ọmọ Ìbàdàn mọ́jà mọ́jà tó kára àwájú lẹ́rú, ọmọ òjé ìpẹ̀tù, ọmọ arọ́láwẹ̀ bí òjò, ọmọ òjé kì í jẹyẹ ẹ̀gà. Lọ́sẹ̀ tòní, ní tí a bá pàdé ẹ rí i pé a ti wà nínú ọdún Ramadan, eléyìí tó jẹ́ ti àwọn mùsùlùmí. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi, gbogbo ẹ̀yin olùwò mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń láǹfààní láti máa wò mí, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Ìsìláàmù, mo kí yín pé àsálàmù aléèkùn wàrámọ́tòláì wàbárakàtù. Mo kí yín ní kí ọlá, mo kí yín ní kí ọlà. Gbogbo táwọn gbéyẹ̀wò lónìí, ọ̀rọ̀ lórí Ramadan ni, ibi tẹ́ ti láǹfààní láti pàdé àlejò mi. Ìgbín kakaka ẹ̀bìtì kakaka àáfàá ni, àáfàá tó mọ tó pọ̀, tó mọ tó pọ̀ gidigidi, àáfàá tí ń fi Kùránì tó fi ń bá àyàn sọ̀rọ̀ tó sì fi ń ṣèwòsàn ni làáfàá tí mo láǹfààní láti gbé wá lónìí. Ṣùgbọ́n ẹ ti mọ̀ bá a ṣe máa ń ṣe, ẹ ti mọ̀ pé lábala lábala lètò tiwa. Nígbà tí a bá lọ sójú ọjà ní ìsín, nígbà tá a bá fi padà dé, a ó ti láǹfààní láti máa pàdé àlejò mi. Lẹ́ẹ̀kan sí i, mo kì í káàbọ̀ sí orí ìkànnì Lámúrúdù Radio TV and News. Ẹ ṣeun.
Sọ bó ṣe jẹ́, mo rá bàbá fún bọ́ọ̀lọ́hún wípé.
Ẹ káàbọ̀ padà látòjú ọjà. Ẹ kú ìjókòó, ẹ kú wò wá. Lórúkọ gbogbo àwọn tí a jọ mú ètò wá lónìí tí ó fi dùn tí gbọ́gbọ́n fi kan sí ni mo fi ń kí yín pé ẹ kú kalẹ̀. Ní báyìí tí àlejò mi ti wà nílé agbára pẹ̀lú mi, àròjọ mùsùlùkùn, a bọ́ sínú agbami ètò náà ní pápápá. Àlejò mi, ẹ bá ń kára lé.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ mi ni Sheikh Muhammadu Murtado Ibn Yusuf Ajao ọmọ Ajímọ́tòkan aláṣeyọrí wa.
Aláṣeyọrí wa. Ẹ mọ̀, àwọn èèyàn ti pàdé oríṣiríṣi àwọn àlejò lórí ètò bó ṣe ń ṣẹlẹ̀ lórí ìkànnì Lámúrúdù Radio TV and News. Mo wá fẹ́ kẹ́kẹ́ mọ̀, mo fẹ́ jẹ́ kí jákàwọn aráalé mọ irú ẹni tí mo gbé wá lónìí, nítorí pé àsìkò Ramadan la wà yìí, wọ́n dẹ̀ ní dáyé bá ń yí, ká mọ̀ báyé yí, gbogbo nǹkan tó bá ń bá ìgbà mu pátá báyìí ni làwa máa ń ṣe lórí ìkànnì yìí. Ǹjẹ́ bó ni ẹ̀yin ṣe jẹ́ gangan lórí ètò lónìí? Mo fẹ́ kó jẹ́ pé ẹnu oníkan báyìí láti gbọ́kàn.
A jẹ́ àlejò pàtàkì ní orí ètò yìí láti wá ṣàlàyé ọdún gbogbo ayé tí ó máa ń wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá lọ́dọọdún tó ń ṣe oṣù USA tí à ń pè ní Ramadan.
Ẹ jẹ́ kí n tiẹ̀ wá béèrè báyìí, Ramadan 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 yìí, gbogbo àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam ní wọ́n mọ̀ pé Ramadan ká gbà àwẹ̀ ni, ṣùgbọ́n mo mọ̀ pé tí ó so mọ́ Ramadan ó ju ààwẹ̀ tá à ń gbà yẹn lọ. Ẹ jọ̀ọ́, kí gangan ni Ramadan?
Ramadan gangan, ohun tó kó gbogbo ẹ̀ tán, òun náà ni ìpayà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run. Ó Ramadan wá fún ìpayà ká bẹ̀rù Ọlọ́run. Ramadan sì wá fún àánú. Torí Ramadan tẹ́ ń wò yẹn, àánú tí ń bẹ ńbẹ̀ ni pé àìmọye ẹlòmíì ó ní èérí náà rí ẹlòmíì tí bá ń jẹ àbí tí bá ń mu. Bọ̀ lásìkò Ramadan, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ ó yé wa, ó ní oore tá a bá ṣe lásìkò ìgbà tí ò tíì sí Ramadan, ẹ̀san tá a gbà ń bẹ̀ bóyá bí ẹyọ kan àbí méjì àbí mẹ́ta ni. Àmọ́ tó bá ti dínú Ramadan, gbogbo ohun tá a bá ti ń ṣe ń bẹ̀, gbogbo ẹ̀san tá a máa gbà ń bẹ̀, ó ti di dọ́bù dọ́bù dọ́bù.
Tí bá wá ní kí n béèrè lọ́wọ́ yín, àáfàá mi, Ramadan yìí, ǹjẹ́ gbogbo mùsùlùmí pátá ló lẹ́tọ̀ọ́ láti gbà á, àbí ó láwọn apá kan tó lè gbà á, ó láwọn apá kan tí ò lè gbà á, àti wípé àwọn wo gan-an ni Ramadan yìí tó jẹ́ mùsùlùmí tí wọn ò gbọ́dọ̀ gbà àwẹ̀ lásìkò Ramadan?
Ramadan, gbogbo èèyàn ní Olúwa ọba àlékè ọlá ò fi orí ẹ̀ jìn tó bá ti jẹ́ mùsùlùmí òdodo. Kò sí ẹnì kankan tí Olúwa forí Ramadan jìn tó bá ti bá láyé, tó bá láàyè, tó sì bá láàyè tó dáa. Àmọ́ àwọn kan ń bẹ tí Olúwa yọ̀ǹda Ramadan fún fúndìí kan àbí kejì tí Olúwa fi yọ̀ǹda ẹ̀ fún wọn. Nínú àkọ́kọ́ ẹni tí Olúwa yọ̀ǹda Ramadan fún ni ẹni tó bá ń ṣe ìrìn àjò láti ìlú kan lọ síbòmíì tí ò dẹ̀ tí ì lè sọ pàtó ìgbà tí ó gúnlẹ̀ sí Ibi tó ń lọ.
ibi tó ń lọ.
Ẹlẹ́ẹ̀kejì ni ẹni tí àìlera ara tó bá ń dà láàmú, àìsàn kan àbí òmíràn tí ó bá ń dà ní tó bá ń bá fínra ní àgọ́ ara. Olúwa ọba àlékè ọlá kò fẹ́ wa fún wàhálà, kò sì fẹ́ ìnira fún wa. Ó yọ̀ǹda Ramadan fúnrú ẹni bẹ́ẹ̀, àmọ́ ṣe lẹ́tọ̀ọ́ fẹ́ni bẹ́ẹ̀ láti máa bọ́ ẹni tí bá ń gba
àwẹ̀.
Àwẹ̀ Ramadan.
Ẹni tí ò láǹfààní láti gba àwẹ̀ Ramadan, ṣùgbọ́n tó bá láǹfààní láti bọ́ èèyàn fún àwẹ̀ Ramadan yẹn, yóò gbà ládàá nínú tiwọn.
bọ́ èèyàn yóò gbà Ládàá nínú tiwọn. Ẹni tí ò ní láǹfààní àti gba Ramadan tá à ń sọ yìí yóò kó sínú àwọn àlàyé tá a kọ́kọ́ sọ ní síwájú, bóyá arìnrìn-àjò àbí ẹni tí àìlera ń bá fín
ara. Ẹ jẹ́ ká wò báyìí, àwẹ̀ Ramadan, ẹ rí i pé tó bá ti tó àsìkò kan, tó bá ti tásìkò Ramadan báyìí, bẹ́ẹ̀ làwọn kan wọ́n máa ní ọ̀la làwẹ̀ ó bẹ̀rẹ̀, ẹ jẹ́ mú nǹkan tí ń mu kí gbogbo ẹ̀ kó lè bá ṣe kíni, kí n lè bá bọ́ sínú àwẹ̀. Kí ni ẹ máa ń rí, bó ni ẹ ṣe wí pé ayé àwọn èèyàn bẹ́ẹ̀ ó lè yí padà? Ìdí mò ń sọ, n rò bóyá ó yé yín dáadáa. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń ṣe àwọn ìwà kò tọ́ kó tó di pé àwẹ̀ ó dé, ṣùgbọ́n táwẹ̀ bá ti dé, wọ́n máa ń fi ìwà yẹn, wọ́n á fi pamọ́. Tó bá tún wá dé èèyàn àwẹ̀, wọ́n á tún wá bọ́ síbẹ̀. Àwọn mùsùlùmí náà sì ni. Kí ni ẹ̀yin wò, ojú wo lẹ̀yin fi wò?
Ramadan ó jẹ́ oṣù tí máa ń gba ìwà àbàjẹ́ lọ́wọ́ èèyàn. Ó sì jẹ́ oṣù tó kọ ìwà àbàjẹ́ àtolówó àti tálíkà, àtẹni tó ní àtẹni tí ò ní. Olúwa fẹ́ kí àwẹ̀ yẹn gba gbogbo ohun tí ò dá lọ́wọ́ èèyàn. Ẹ rí i pé lásìkò Ramadan yìí, gbogbo nǹkan tí ò dáa tí ò dáa tó máa ń wà nílùú, ó máa ń fara pamọ́. Kò sẹ́ni tí fẹ́ fi hàn pọ́mọ burúkú lòun lásìkò Ramadan yìí. Ó jẹ́ oṣù tí Olúwa ṣe ní oṣù àlùbáríkà. Ó jẹ́ oṣù tí Olúwa ṣe ní oṣù ìdùnnú. Ó sì jẹ́ oṣù tí Olúwa ṣe ní oṣù gbígbàdúà. A gbọ́ lẹ́nu àwọn àfáà pé nínú oṣù tá a wà yìí, láti òní lọ táwẹ̀ ó fi parí ni wọ́n ó ti gbé èṣù àti àwọn ọmọ ogun ẹ̀ dè sínú ìdè títí táwẹ̀ ó fi parí.
So Ibi tí ẹ gbọ́rọ̀ dé òun bẹ̀ ni màá ti mú ìbéèrè mi. Ẹ ní àsìkò tí a bá ń gbààwẹ̀ Ramadan, Ọlọ́run máa ń mú èṣù àtàwọn ọmọ ogun rẹ̀, máa ń dè wọ́n, ṣùgbọ́n tó bá ti parí Ramadan tán, tí máa ń ṣí wọ́n lẹ̀ ni.
Ah, ọjọ́ ẹjọ́ Ọlọ́run ọba tó tóbi ju gbogbo ayé lọ, kò sẹ́nì kankan tó lè dá, kò sẹ́nì kankan tó lè sọ. Àmọ́ n tá a rí kà Tá a dẹ̀ tún gbọ́ lẹ́nu àwọn àáfàá wa pé tó bá ti ń di àsìkò inú oṣù tá a wà yìí, gbogbo ohun tó lè fa èṣù àtàwọn ọmọ ogun ẹ̀, Olúwa yóò gbé wọn sí inú ìdè títí táwẹ̀ Ramadan tí ó fi tán.
So torí pé Ọlọ́run máa ń gbé wọn sínú ìdè lásìkò Ramadan ló fi jẹ́ wípé àwọn kan ó láǹfààní àti gbà àwẹ̀, wọ́n gba 30 tí ó pé pérépéré, yóò wá di ẹ̀yìn àwẹ̀, ọtí tí wọ́n ti sá fún fún odidi oṣù kan, wọ́n á tún wá padà sídìí ẹ̀.
Now, bẹ́ẹ̀ni, now.
Ojú kí lẹ̀yin fi wò ó, àti wípé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ àáfà ní agbègbè tiyín tí àwọn èèyàn ti ń gbé kákàdédè fún yín, tí wọ́n ń gbé fún yín lọ́tùn, tí wọ́n ń gbé fún yín lósì, tẹ́ ẹ sì ní irú àwọn èèyàn báwọn nírú àsìkò nínú àdúgbò báwọn, irú kí lẹ̀yin rò pé ẹ lè ṣe tó fi jẹ́ pé ní tí wọ́n sá fún fún odidi oṣù kan tí wọn ò fẹnu kàn, tí wọn ò sì mu, tí wọn ò já mu, bó wọn ṣe lè filẹ̀ pátápátá, kí lẹ̀yin rò pé ẹ lè ṣe láti fi ṣe ràn wọ́n lọ́wọ́?
À ń fi ìbéèrè tẹ́ béèrè, a tún fi ń sọ fún gbogbo àáfàá ayé pátá pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ gbogbo wa láti ṣe. Ẹ̀sìn Islam, àwọn kan ló tan ìmọ́lẹ̀ rẹ̀ káàkiri ayé tó fi gún wà sọ́dọ̀ tiwa ń bí náà. Kádàrá ti ṣẹ, àkọọ́lẹ̀ ti kò, kádàrá náà dẹ̀ ti ṣẹ. Àwọn tí ń ṣe ìwà burúkú, àwa kọ́ la fi sí ọwọ́ wọn. Bọ̀ á tún fi inú oṣù tá a fẹ́ wọ̀ tó jẹ́ oṣù àlùbáríkà àti oṣù gbígbàdúà, pé gbogbo ẹni tó bá ti láǹfààní àti fi aburú sílẹ̀ kó tó wọnú oṣù yìí, gbogbo ohun tí ó tún sún débẹ̀ padà lẹ́yìn oṣù yìí, Olúwa ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mọ́. Àdúrà lára máa ṣe Olúwa fi gba gbogbo ẹ̀.
Ẹ ṣeun. Ẹ já wò báyìí dáadáa, torí gbogbo ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí náà lórí oṣù yọ́ẹ̀sẹ̀ yọ́ẹ̀sẹ̀, oṣù Ramadan náà ni. Àwọn àáfàá kan wà tó jẹ́ wípé ẹ mọ̀ wípé ìlànà àátẹ̀lé nínú ẹ̀sìn Ìsìláàmù ó yàtọ̀ síra wọn. Àwọn kan wà tó jẹ́ wípé bí ọmọ ọdún 5, 4 wọ́n ti lè sọ pé kó máa gbà àwẹ̀. Ṣùgbọ́n bó ṣe wà nínú ìwé Àlìkùránì, á tó bí ọmọ ọdún mélòó ló lẹ́tọ̀ọ́ láti gbà àwẹ̀?
Mo kí yín, Olúwa ò ní jẹ́ kí làákàyè yín kó dọ́bà. Gẹ́gẹ́ bí sẹ̀ríà Islam bó ṣe fi kọ́ wa, wọ́n ní tí ọmọ bá ti di látọmọ ọdún 7 sí 8 lọ sókè lọ́hùn, ó ti lè máa gba ààwẹ̀ Ramadan sókè lọ́hùn, ó ti lè máa gba ààwẹ̀ Ramadan àti gbogbo dáadáa tí bá ń bẹ nínú ẹ̀sìn Islam.
7 Látọmọ ọdún 7 sókè. Ṣé àwẹ̀ Ramadan tọmọ ọdún 7 ó gbà, ṣé bí àwọn bàbá àti ìyá rẹ̀ ṣe ń ṣínu ní alẹ́ bẹ́ẹ̀ làwọn náà ó ṣe máa ṣínu?
A lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ fún gẹ́gẹ́ bí pọ́mọdé ni, a sì fi ń kọ́ lọ́wọ́lọ́wọ́ ni. Á bẹ̀rẹ̀ níbi tí agbára rẹ̀ bá ti kọ́kọ́ gbé. Tó bá jẹ́ pé kó gbà á dalẹ́ náà lágbára rẹ̀ bá gbé, á fi ilẹ̀ yóò gbà di. Tó bá jẹ́ pé kó gbà á di ọ̀sán lágbára rẹ̀ bá gbé dé, á fi ilẹ̀ kó gbà á di ọ̀sán ni.
Kì í ṣe pé dandan ó jẹ́ alẹ́.
Dandan kọ́ ni kó jẹ́ alẹ́.
Kí wá ní lórí àwẹ̀ yìí, kí ló ní í ṣe pẹ̀lú ti olóyún?
Olóyún nínú Ramadan, wọn ò fún pé kó gba ààwẹ̀ látàrí condition tí ó wà. Ẹni tó ń tọ́ ọmọ lọ́wọ́, wọn ò fún pé kó gba ààwẹ̀ látàrí condition tí ó wà. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń ṣe nǹkan oṣù lásìkò tí ó fi bẹ̀rẹ̀ rẹ̀, lásìkò tí ó fi parí ẹ̀. Àmọ́ ẹni tí ń ṣe nǹkan oṣù yẹn, wọ́n jẹ́ kó yé wa pé tí Ramadan bá ti parí, iye ọjọ́ tó fi ṣe nǹkan oṣù yẹn nínú Ramadan tí ò fi gba ààwẹ̀ yẹn yóò san padà, yóò san padà.
Àwẹ̀ ó tún gbọ́dọ̀ san padà.
Ìdí nìyẹn tá a fi ní Olúwa ò forí Ramadan jìn ẹnìkankan àfi àwọn tó bá ní tàbí ṣùgbọ́n kan nínú.
Ẹnìkọ̀ọ̀kan. Orí ètò yín, ètò wa, ètò bó ṣe ń ṣẹlẹ̀ náà lẹ́wà lórí ìkànnì Lámúrúdu TV and News tá a kalẹ̀ sí Olóròró Junction ní Ọjọ́ Ńbàdàn. Àlejò tí ẹ̀ ń láǹfààní láti máa gbọ́ látẹnu wọn, àwọn náà ni Sheikh Yusuf ọmọ Ajímọ́tòkán. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín.
Ní bàbá.
Kó tó di wípé a mọ̀ tàtàpísẹ̀ lórí ètò, mo fẹ́ béèrè ìbéèrè yìí.
Tí mo dẹ̀ mọ̀ wípé àwọn aráalé náà inú wọn á dùn láti gbọ́ èsì látẹnu yín, nítorí pé ní tí ètò yìí rọ̀ mọ́ òun náà ní láti mọ nǹkan tí èèyàn ò mọ̀, torí ẹ̀ la fi mọ́ gbé àwọn tó ti mọ oyún ìgbín nínú karahun la fi mọ́ gbé wọn wá. Nínú àwẹ̀ Ramadan yìí, wọ́n wá ń sọ̀rọ̀ pé àwọn olówó bí wọ́n gbọ́dọ̀ mọ ṣe nǹkan kankan. Wọ́n ní wọ́n máa ń yọ sàká, wọ́n máa ń yọ jákà, nítorí àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n láǹfààní láti máa wò wá, tó jẹ́ pé wọ́n wà nínú ẹ̀sìn ṣùgbọ́n kùndùnkùndùn nínú ẹ̀sìn gangan wọn ò tí ì mọ̀ dáadáa. Ṣùgbọ́n ká fi irú àsìkò yìí ká fi jẹ́ kí wọ́n mọ ohun tí wọn ò mọ̀ nípasẹ̀ ètò yìí. Àwọn kan wà, àwọn olówó, wọ́n ní wọ́n yọ jákà. Àwọn wo ni wọ́n lè yọ jákà? Àwọn wo ló lè yọ sàká? Ẹ nà ń bẹ́ẹ̀ nínú ẹ̀sìn Ìsìlámù, nínú ẹ̀wọ̀n àsìkò àwẹ̀ yìí, kí làwọn nǹkan tó yẹ kí àwọn olówó ṣe? Kí làwọn nǹkan tó yẹ káwọn tí ò ní ó ṣe? Ǹjẹ́ ó yẹ kí ẹni tí ò ní kó ẹ̀ṣẹ̀ lọ máa bẹ̀bẹ̀ tọrọ ni, àbí ó yẹ kí ẹni tó ní kó lọ fún ẹni tí ò ní?
Olúwa kó bá wa ṣe dáadáa fún yín.
Àmín.
N tí wọ́n fẹ́ kí Ramadan, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, ni pé ìbẹ̀rù Ọlọ́run àti àánú. Àsìkò tá a wà yìí, gbogbo olówó títí mọ́ ti géètì tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ó sì lásìkò tá a wà yìí fún ojú rere Ọlọ́run àti gbígbàdúà tí ń bẹ nínú oṣù tá a wà yìí, tí ń bẹ fún Ramadan tá a wà yìí.
Wọ́n sì ní àsìkò yìí
Bó ṣe bá olówó wí ló bá àwa tá a jẹ́ tálíkà náà wí. Ẹ rí i pé ìka ọwọ́ wa tẹ́ ń wò yẹn, Ọlọ́run fi ṣe wáàsí fún wa ni. Bí ìka ọwọ́ wa ṣe rí, bẹ́ẹ̀ náà ló ṣe dá gbogbo wa sílé ayé pátá. Àwọn kan ó máa tóra wọn, àwa kan ó máa tóra wa, àwa kan ó dẹ̀ máa jura wa lọ nínú ayé. Èyí tí mo fi ní sàká àti jákà méjèèjì ń tolúwa ń fẹ́ kó ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni pé kó sí ẹ̀ ó má bàa pọ̀ nínú ìlú, kí gbogbo wa ká lè ní ànító àti àníṣẹ́kù, kó má fi lè sí ẹnìkankan tí ó máa tọrọ jẹ lọ́wọ́ ẹnìkankan. N tó wá bí bó ṣe bí fólówó náà ló bí fún tálíkà. Ìwọ tó ní bá abọ́ ráìsì mẹ́ta nínú ilé tẹ́ ẹ jọ ń gbélé, tó dẹ̀ wo ẹni tí ń bẹ ní yàrá kejì ẹ̀ pé kò tí ì mọ ohun tí ó fi sínú gan, débi nǹkan tí ó fi jẹ sàárì, tí wọ́n dẹ̀ wà nínú ilé tó ń jẹ sàárì tó ń jẹ sínú, tó dẹ̀ wo àwọn sí ẹ̀ẹ̀kan. Olúwa ò fẹ́ kí gbogbo irú nǹkan yẹn kó ṣẹlẹ̀ nínú oṣù tá a wà yìí. Tó bá ti láǹfààní àti jẹ tiẹ̀, ẹni tí ò bá tún tíì jẹ, wọ́n tún fi àǹfààní ká tún bọ́ ẹni tó fẹ́ sínú ká bọ́ nínú oṣù tá a wà yìí. Wọ́n fi àǹfààní lẹ̀ ká bọ́ ẹni tó fẹ́ jẹ sàárì tí ó ní táwẹ̀ sí wù gbà, wọ́n fi àǹfààní lẹ̀ ká bọ́. Ní tó kóṣù yìí kó sínú náà ni pé kí gbogbo wa, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, ká ní àánú ara wa nínú oṣù tá a wà yìí.
Ká ní àánú ara wa kí ìfẹ́ náà kó sì jọba.
Kó sì jọba.
Ẹ já wá wò báyìí, àwọn tó wá jẹ́ wípé kò sí tí wọ́n fi jẹ sàárì, kò sí tí wọ́n fi sínú, ǹjẹ́ ó pọn dandan fún wọn láti gba àwẹ̀? Tí irú èèyàn bẹ́ẹ̀ bá wá kọ̀ láti gba àwẹ̀, ǹjẹ́ ẹ̀ṣẹ̀ ni fún irú ẹni bẹ́ẹ̀?
Olúwa nìkan lọba tó pé tó sì mọ̀ ju gbogbo wa lọ pátá. Ẹni tí ò ní tí ó fi sínú, tí ò ní tí ó fi jẹ sàárì, màá kọ́kọ́ sọ pé àwa tá a bá mọ̀ ọ́n, torí àwa náà la mọra wa, kò nídìí kó bi wá. Ẹlòmíì ò mọ bá ṣe ń béèrè nǹkan lọ́wọ́ èèyàn. Àmọ́ àwa tá a bá ti rírú ẹni bẹ́ẹ̀, ẹ jẹ́ ká pè é, bàbá alágbájá, ẹ gba kínní ẹ fi sínú, ẹ gba kínní ẹ fi jẹ sàárì. Irú ẹni bẹ́ẹ̀ yóò láǹfààní àti gba ààwẹ̀ yẹn.
Àwẹ̀ náà.
Àmọ́ ẹni tó bá wá wà nírú ipò pé kò síbi tó ti fẹ́ rí, torí gbogbo wa náà kọ́ lÓlúwa tún ṣàánú ká wà níbi tá a tún ti lè rí, tí ó fi wá jẹ́ pé ààwẹ̀ yẹn yóò tún wá da nǹkan míì rú mọ́ lọ́wọ́, àbí yóò tún fa àìsàn míì sínú àgọ́ ara rẹ̀ látàrí pé kò rí jẹ, kò rí mu, kò sì tún ráwọn tí ó fún tí ó fi gbà àwẹ̀.
Sínú àgọ́ ara ẹ̀.
Irú ẹni bẹ́ẹ̀ kó fi Ramadan kó fi sílẹ̀.
Kò fi sílẹ̀, nítorí pé Ọlọ́run sọ pé ọ̀ranyàn ni, ṣùgbọ́n kò fi ní wa lára. Ibi tí a ó mọ láǹfààní láti Ṣẹnu ní dédé síbí lọ́sẹ̀ tòní rèé. Ṣùgbọ́n kó tó di pé a lọ, àáfàá mi, màá fẹ́ láàrin ìṣẹ́jú kan, gbogbo àwọn tí ó ń láǹfààní láti máa wò wá, gbogbo àwọn tí a láǹfààní láti jọ mẹ́tò ẹ̀ wá tí ó fi dùn tí gbogbo fi kàn sí láàrin ìṣẹ́jú 5, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ èèyàn Ọlọ́run tẹ́ jẹ́ àáfàá, ẹ mú fẹ́ kẹ́ fún wa ní àdúrà láàrin ìṣẹ́jú kan.
A fi ọlá Ọlọ́run, a fi bẹ Ọlọ́run, a fi títóbi Ànábì wa Muhammad, a fi bẹ Ọlọ́run, A fi ọlá karahama àtàpọ́nlé tí ń bẹ fún Alukur'an, a fi bẹ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹni tí ó ní tí ń dùn lọ́kàn tí ò lè sọ fẹ́nì kankan àfọlọ́run, Olúwa kó bá wa sọ dídùnnú.
Àmín.
Gbogbo ẹni tó ní tí ń dùn nínú, Olúwa kó má sọ di ìbànújẹ́.
Àmín.
Gbogbo ń tá a wá ń rawọ́ rasẹ̀ sọ́lọ́run pátápátá, Olúwa kó gbà lé wa lọ́wọ́.
Àmín.
Ramadan tá a fẹ́ bẹ̀rẹ̀ ní òní, Olúwa ẹ̀mí wa tó bá bẹ̀rẹ̀ náà ni kó jẹ́ kó parí ẹ̀.
Àmín.
Bíbú àṣírí tá a fi gba àwẹ̀ Ramadan bó ṣe tọ́ àti bó ṣe yẹ, Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Dààmú mi, ọba má fi mí dààmú ọmọ, jọ̀wọ́ má fọmọ dààmú mi.
Ẹ káàbọ̀ látọjú ọjà. Ẹ̀yin ará ilé, inú mi dùn pé ẹ láǹfààní láti gbádùn ètò wa fún tọ̀sẹ̀ tòní, torí pé Ramadan ti wọlé, oṣù USA, gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti fi àwọn ìwà kan tẹ́yin náà mọ̀ pé kò dáa tẹ́ fílẹ̀ nínú oṣù yìí, kí ló wáá dé tẹ́ ní lè fílẹ̀ tóṣù yìí bá parí? Ẹ jẹ́ ká jọ rò ó, ẹ jẹ́ ká jọ wò ó. Ẹ rí i pé àwọn nǹkan tẹ́ ẹ fílẹ̀ yìí, ìyípadà yóò wà nínú ayé yín nígbà tí ẹ fi àwọn ìwà yẹn lẹ̀. Kí wá ló dé tí ẹ tún fẹ́ padà sínú ìwà wọn? Gbogbo ẹ̀yin tèmi tẹ́ mọ́ fẹnu jámu, àtẹ̀yin tèmi tẹ́ mọ́ wo nǹkan kan tó jẹ́ pé tẹ́ bá ti wò ó, ẹ̀ ní gbójú kúrò ńbẹ̀. Gbogbo ohun tí mò ń sọ òun ti yé yín. Gbogbo náà ni ẹ jẹ́ ká fi lẹ̀. Àsìkò Ramadan la wà yìí, mo dẹ̀ gbà ládùúrà wípé àtèmi àti ẹ̀yin, n tó dáa làá yọrí kúrò ńbẹ̀. Lórúkọ gbogbo àwa tá a jọ mú ètò wá tí gbogbo fi kan sí ni mo fi ń kí ẹ̀yin tèmi lórí ìkànnì Facebook, ẹ̀yin tèmi lórí ìkànnì YouTube. Ẹ ṣé, ẹ bá wa like, kẹ́ comment, kẹ́ share rẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń share rẹ̀ yẹn, ayé yín ò ní bàjẹ́, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí mọ́. Orúkọ mi ò yí padà, MC Godwin ọmọ Àjàgbé, bàbá Ṣẹ̀kẹ̀ndùgbẹ̀, ààrẹ àfìdígbàyè, ọmọ bá díẹ̀ kú àtàlà lọmọ ọ̀bọ̀rọ̀ alẹ̀ sóbi lóore. Títí ijọ́ mẹ́jọ tá a láǹfààní láti tún pàdé, káfíńrí àtayọ̀ káfí pàdé ara wa. Ó dáa.
Dààmú iṣẹ́, jọ̀wọ́ má fi iṣẹ́ dààmú mi, ọba má fi mí.